Ẹ jẹ́ ká fi sópin.
Ṣé bẹ́ẹ̀ ni a máa parí wá abolo lọ? Ṣé máa ń tó bá ṣe interview, wọn máa ń tẹ̀lé àbúrò èrè wọ́n ní mọ́tò jọ ń ṣe eré kan ṣe content àdè máa lọ.
Ó ti ẹ jẹ́ kí n wá.
Wọ́n ní mọ́tò àgbèrè eré ìjẹ́ mo yẹ wọ́n ń bí aládùúgbò wèrè.
Ẹ jọ̀ọ́. Ó ti mú mi lọ. Ó ti mú mi lọ.
Wọlé sínú mọ́tò jọ.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lá ní Ìdẹ̀ra. Lórí ètò Yorùbá Láṣà Yorùbá Níṣe náà la sì wà. Mo ní àlejò pàtàkì kan lórí ètò lénìí. Òdú ni wọ́n, wọ̀ kì í ṣàìmọ̀ fún olóko. Ẹ rọra sà. Kí ló dé, ṣáà ń jà ni? Mò ń kí yín ni.
Ẹ mi yẹ̀ṣẹ̀ ẹ̀dẹ̀ ṣẹ̀ ń jà ni. Ṣé fún mọ́ yín ni? Ẹlẹ́yìn rọra sà, ó ní ẹ pẹ̀lẹ́, ẹ̀dẹ̀ ní ṣẹ̀ ń jà ni. Má bá yín jà, mí ní dá yín lónà.
Ok. Èmi tiẹ̀ mọ orúkọ yín bọ̀, bóyá kẹ́ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Àwọn tí ò mọ̀ mọ̀ náà ni ẹ̀mí lè máa rojọ́ ọkọ́ lọ Google ẹ̀.
Èmi mọ orúkọ wọn, Adéníyì Johnson lórúkọ wọn.
Ah, ó pè pé òun mọ̀. Mo ti ní AKA.
AKA, AKA kí ni?
Bàbá àbèjì ni. Ìyẹn ọgbọ́n.
Tòótọ́ ni. Ẹ rọra sà, àwọn ìbejì ńkọ́?
Àwọn ọmọ pọ̀ yín. Ẹ rí wọn lẹ́yìn mi ni.
Ẹ pọ̀ wọ́n.
Bí ẹ mẹ́jà kí ni mo wá ṣe?
Ẹ má bínú, ẹ ní sùúrù.
Mo ń bọ̀ jáde.
Ẹ má bínú sà. Ẹ tábánikà wà tó bí ọdún mélòó tẹ́ ti wà nídìí iṣẹ́ tẹ́ ń ṣe yìí báyìí?
Ah, mo ti pẹ́ gan. Yàmọ̀ Ògúndé, Àtàdé Love.
Set àwọn ìyá rẹ̀ ń bọ̀.
Mm-mm.
Ok.
Bàbá Òṣùmàrè níṣẹ́ tí ń bẹ́. Ṣé máa ń tàbí ṣé lè máa bèrè question tí máa dáhùn?
Ok, ẹ má bínú.
Ẹ farabalẹ̀ náà ń bí mẹ́rin jẹ́mi ni máa dá yín lóhùn ẹ̀ tó ń dárúkọ.
Ẹ má bínú.
Àwọn yẹn lọ̀gá wa.
Ok.
Bọ̀dọ̀ wa ní káwa náà, àná à kéré nínú ayé. A bá lọ bí bóyá bí decade bóyá máa tó bí 20 years lọ́bí ebèrè báyìí táwọn náà ti wà nínú iṣẹ́ ìjà rẹ̀.
Ah, Ẹ ti pẹ́ gan bẹ́ẹ̀ o.
Láti ń gbá ṣàn court. Apẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ọmọ ìlú bo ni yín sà?
Ọmọ Kàrẹ́ ni mí lóńdó.
Ẹ̀yìn Oǹdó? Àwọn dè ròyìn pé àwọn Oǹdó wọ́n máa ń wọ́n máa ń dán nǹkan gan.
Àti ṣàgbákò
Ah.
Ẹ tó Oǹdó bá mú. Gbogbo ọkùnrin tó wà látòǹdó gbọ́ ọ̀rọ̀ Olúwa lágbára Ọlọ́run ẹ máa rí wọn.
Ẹ̀hẹ̀n. Ẹ jọ̀ọ́, kí ni àṣà àti ìṣe Oǹdó sà?
Ah, àṣà àti ṣe wá pọ̀. Akóyàn mọ́ra, nífẹ̀ẹ́ èèyàn. Oríṣiríṣi nǹkan tẹ̀lé làwa náà sin nílùú Oǹdó. Yorùbá lóǹdó, gbogbo àṣà tó ń bẹ́ńlẹ̀ Yorùbá pátápátá lóǹdó kó mọ́ra. A máa ń ṣọdún iṣu.
Ohun ọdún iṣu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ ti lọlé gbẹ̀yìn? Ẹ̀yin lọlé?
Mo lọ Kàrẹ́ ní 2019.
Mo yọ ọdún tó ti kọjá lẹ́yìn 2019.
Ẹ kò má tàgbà onílé náà wá bí mi náà lẹ́kọ̀ọ́.
Ọdọọdún ló yẹ kẹ́ máa lọlé.
Ẹ torí pé bẹ́ẹ̀ lọ ti ń ya fíìmù. Àbí ìyá àti bàbá mi wọ́n sọ fún mi pé bẹ́ẹ̀ lọ ń gbé. Ẹni ló máa sọ bàtí máa lọlé fún mi. Ẹ wọ ẹ parí interview báyìí.
Ẹ Ẹ mo fẹ́ béèrè kẹ́ parí òwe.
Ẹ béèrè kíá, ọjọ́ ń lọ.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọjọ́ ń lọ. Máa lọlé fún mi. Mo wà lákùrẹ́ ìjẹta, máa fi àti máa lọlé fún mi.
Ẹ bá mi parí òwe, bí a bá ro dídùn fún.
Ahọ́ra dé egun.
Kí lòwe yẹn túmọ̀ sí?
Tí wọ́n bá ro bí nǹkan ṣe dùn yàn tó, ìyẹn á balẹ̀ jẹ́. Tí wọ́n bá ro bí ó ṣe dùn yàn tó,
Ẹgbẹ́ Yorùbá wọ́n wọ́n ẹjọ́ ọmọ Ìgbò.
Ẹ mọ̀. Ẹ jọmọ Ìgbò, ẹ jọmọ Kótónú, ẹ jọmọ Tógò. Tẹ́ bá fún yín lẹ́sẹ̀ lọ́kàn, ta ló ń jọmọ Ìgbò? Ṣe ẹ rí làlẹ́gbẹ̀ẹ́ ojú mi ní?
Ẹ bọ̀ ẹ jọmọ Ìgbò lójú.
Kí ló ṣe tẹ̀ ń lanu mọ́?
Tó bá ní mọ̀jà mọ̀sá ńkọ́?
Láwọn máa kíkanjú fi ọlẹ̀.
Àbáyọ̀ tó ṣe yín bẹ́ẹ̀ nínú nínú fíìmù Bọ̀dá Fẹ́mi.
Wọ́n á ṣe é bẹ́ẹ̀. Máa wọ̀ rẹ̀ jagunjagun.
Kí ló tó ṣe bẹ́ẹ̀ fún yín?
Nítorí mo mọ̀jà mo mọ̀ sá ni.
Ẹ mọ̀jà ẹ mọ̀sá.
Wọ́n mọ̀jà sọ tí mọ̀ sá. Ó mọ̀ pé mo ti ń lejú mẹ́, ó mojú o mọ́ra, ó ṣáà máa béèrè lọ.
Ẹ má worry, ẹ jẹ́ ká fi sópin.
Ṣé bẹ́ẹ̀ ni a máa parí wá abolo lọ? Ṣé máa ń tó bá ṣe interview, wọn máa ń tẹ̀lé àbúrò èrè wọ́n ní mọ́tò jọ ń ṣe eré kan ṣe content àdè máa lọ.
Ó ti ẹ jẹ́ kí n wá.
Wọ́n ní mọ́tò àgbèrè eré ìjẹ́ mo yẹ wọ́n ń bí aládùúgbò wèrè.
Ẹ jọ̀ọ́. Ó ti mú mi lọ. Ó ti mú mi lọ.
Wọlé sínú mọ́tò jọ.